Sunday Igboho ó ti gúnlẹ̀ sí ìlú Òkè O. Jọjọjọ. Olóyè Sunday Igboho náà lẹ́ rí tó ń ju ọ̀hún. Olóyè Sunday Igboho ó ti gúnlẹ̀ sí ààfin kábíyèsí Oǹdó tilẹ̀ Òkè O.
Ẹ jọ ọgbọ́n tó tó yẹ jẹ́ káwọn ìyá àti wáyé kó lè rẹ̀ bọ́ sí ẹjọ́.
Gẹ́gẹ́ bí a ṣe sọ, I would rather stay here. Gẹ́gẹ́ bí a ṣe sọ, olóyè Sunday Igboho tí a mọ̀ sí ọ̀kan gbòógì nínú akíkanjú ọmọ Yorùbá, wọ́n ti gúnlẹ̀ sí ààfin Òǹjò tilẹ̀ Òkè O, ọba Dr. Abdulrafiu Oṣuọlálé Mustapha Oṣuọlálé Adéìtọ́kejì. Ṣé àpúgbọ́ àwọn crowd yẹn ò fún everybody láyè?
Màá bá àbọ̀ yẹn sọ̀rọ̀ ń sìn pé àwọn tíìmù tó wà níta mọ̀ sí Kájọlá Media Organization.
Èmi tẹ̀ fún bí kámẹ́rà yìí ṣe bí ọmọ rẹ̀ tí ọ̀rọ̀ rẹ̀ ó fi lè jáde mò ń wá nísìnyí.
Ní Òkè Ògùn. Ní ìrà ìlú wà tí àwọn.
Kábíyèsí Òǹjò tilẹ̀ Òkè O, ọba Abdulrafiu Oṣuọlálé Adéìtọ́kejì, wọ́n ti ń bọ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Kábíyèsí ti wọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Tí kábíyèsí bá bá wọn sọ̀rọ̀, ṣé àwọn àtàjọ yìí, àbíkẹ́ sún sẹ́yìn.
Àdìgẹ́ ẹ lè
Fún gbogbo ojú tó bá ń wò wá nílé, ìlú Òkè Ògùn náà nìyẹn wà ní ìjọba ìbílẹ̀ Kájọlà, níbi tí olóyè Sunday Igboho Májàsọ́lá Adéníyì.
Ìgbòho Òòṣà tí wọ́n ti wá ṣe àbẹ̀wò ẹ̀lẹ́mbẹ̀wò sí kábíyèsí Òjò tilẹ̀ Òkè O. Ibẹ̀ náà ni a wà lọ́wọ́lọ́wọ́. A ti wà láàfin Òjò tilẹ̀ Òkè O. We are reporting live and this is Olofin Online Radio. Ẹ ṣé púpọ̀.
Ẹ jẹ́ fún ọmọ tèmi sọ́sọ́ tó má lè fún bójú sales ẹ máa get 0068711520. Manager lè bá sọ̀rọ̀ manager Koiki Media 00687115 máa jẹ́ fún bàbá mi máa bá wọn.
Ẹ jẹ́ kábíyèsí òkú náà, ẹ jọ kábíyèsí òkú náà.
Wọ́n ń sọ̀rọ̀ ni, wọ́n ń sọ̀rọ̀ ni. Gẹ́gẹ́ bí a ṣe sọ, olóyè Sunday Igboho ti wà ní ààfin Òǹdó tilẹ̀ Òkè O.
Kò sí bá jáde sísẹ́ yìí o. Màá ti wọ́n, màá rọ́ yìí o. Mo máa rọ́ yìí o. Ẹ ṣiṣẹ́ yẹn nígbà bàbá yẹn ní kábíyèsí o. Ẹ ṣiṣẹ́ jáde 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 síta jáde síta. Ẹ ṣiṣẹ́ o.
Òní tún jẹ́ ọjọ́ mánigbàgbé nínú ìta Òkè O àti akí alàgbà wa Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Ìgbòho, ọkọ̀ Fúlàní. A kí wọn káàbọ̀ sí ààfin kábíyèsí His Royal Majesty Ọba Dr. Rafiu Oṣuọlálé Mustapha Adéìtàkejì. Ẹṣẹ ká Òjò ti ilẹ̀ Òkè O. Ìgbà àkọ́kọ́ nìyí nígbà tí jagunjagun yọ wọnú ìlú yìí, ọba Oǹdó, ọba Òkè Ògùn. Nínú ètò ẹlẹ́mbẹ̀hún, bàbá wa Sunday Adéyẹmọ tí gbogbo ẹ̀ mọ̀ sí Sunday Ìgbòho, wọ́n wá fi ọkàn mọ́ọ́rẹ́ wọn hàn fún àtìlẹ́yìn nígbà tí gbogbo rẹ̀ ń rú lùgbùlùgbù. Àwa dúpẹ́ pé ìgbà ò gbé wọn mì. Lágbára lọ́wọ́ Ọlọ́run, wọn ò láṣẹ pẹ́. Mo ní lágbára lọ́wọ́ Ọlọ́run, ewé wọn máa jẹ́ ògùn wọn máa fọ́ wo. Ní báyìí, bàbá wa ti wà ń kalẹ̀, bàbá wa àti olórí wa, màmá wa olórí Mustapha Toibat, wọ́n ti wà ń kalẹ̀ pẹ̀lú bàbá wa. Àkọ́wá tó di pé bàbá wa Ìgbòho Òòṣà ó tiẹ̀ sọ̀rọ̀, bàbá wa His Royal Majesty Ọba Rafiu Oṣuọlálé Mustapha kejì, òun ní ọ̀kọ́kọ́ kí Ìgbòho Òòṣà káàbọ̀. Bàbá, ẹ kí wọn káàbọ̀ o.
Mo fi àsìkò yìí Alright, mo fi àsìkò yìí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé ó máa báyìí? Alright, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ torí Sunday ọmọ wa, Ọmọ wa Ìgbòho, ọmọ mi, nítorí ó ń ṣe dáadáa nílẹ̀ Yorùbá, ó fẹ́ kí gbogbo àwa Yorùbá kájọ wà lápapọ̀. Òun dẹ̀ ń ṣe. Ọlọ́run máa fún ẹ ṣe, Ọlọ́run máa fún ẹ ṣe o, lágbára Ọlọ́run, Ọlọ́run máa fún ẹ ṣe. And I want to take this opportunity to greet my president, the president of the Federal Republic of Nigeria, tó fún wa ní Federal University of Agriculture and Technology. This is an opportunity in Okeho. Ó dẹ̀ ṣe dáadáa nítorí gbogbo wa iná, gbogbo wa, gbogbo Nàìjíríà náà lájọ ń fẹ́ nǹkan Federal University. Ó dẹ̀ fún wa, and the university is meant for Òkè Ògùn, Òkè Ògùn zone, is placed at Okeho. So I want to take this opportunity to express my appreciation to the President of the Federal Republic of Nigeria. So mo kí wọn gan. Then, and I equally want to seize this opportunity to express our gratitude. Ta ló àwọn olóhùn pariwo ń bẹ̀ yẹn? Akí okay, alright, akí gómìnà wa náà, akí gómìnà wa, His Excellency Governor Ṣèyí Mákindé. Òun náà ń ṣe gudugudu méje yàyà mẹ́fà, ó ń ṣe bẹ̀tà wá fẹ́ afẹ́kọ́, nítorí mo máa ń sọ any meeting tá a bá ti lọ pé mo fẹ́ kí gómìnà wa kó wá bá a ṣe nǹkan ńlá sí local government wa yìí sílùú Òkè o. Yóò sì rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run, tó ló ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ọmọ mi, ọmọ wa Sunday Igboho, Sunday Adéyẹmọ Ìgbòho, ìkan kí wọn ní ṣe é, ìkan kí wọn ní ṣe é o, ìkan kí wọn ní ṣe é o, ìkan kí wọn ní ṣe é fún mi, nítorí àtìmọ̀rọ̀ ti wá bí tẹ́lẹ̀ àbẹ́ẹ̀kọ́. And whatever position you want to be in, we want to be in the nearest future in Oyo State or in Nigeria as a whole, I will solidly behind you. That's it. Ọlọ́run ó sì bá ẹ ṣe. Ọlọ́run bá ẹ ṣe, torí gómìnà wa náà ó ń ṣe gudugudu méje. Gómìnà wa ó ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Òun náà dẹ̀ ń try to the development of Oyo State as a whole. He has been trying his possible best. So Ọlọ́run máa bá a ṣe o. Ọmọ mi tó jẹ́ ọ̀rẹ́ retired Samson, retired police officer, ìwọ náà lágbára Ọlọ́run ò ní ṣìṣe o, torí òun ló sà ní àfi dandan kó dèlú òun. Èsì nọ́ọ̀sù ọlọ́rẹ̀ẹ́ làwọn, ó ní dandan ọgbọ́rọ̀ dèlú òun. Ìlú ńlá sì ni, ìlú ńlá lókè o. Ọlọ́run, ọmọ wa rẹ, ọmọ wa rẹ fẹnu owó labí, nítorí òun náà ń gbìyànjú nípa development ilẹ̀ yìí. Ọmọ Ọ̀yọ́ ni, Ọ̀yọ́ Aláàfin, ikú bàbá èyí, òjò pàṣẹkẹrẹ, ọmọ àtòbà òpólówó pé gbowó pé wọ́n fà kó fò fà á lẹ̀, kó lè bá àrìjà, kó lè bá àdá kan kọ́mọ aládé ó lè rí jẹ́ ń bẹ̀ ní ẹ náà. Bàbá tó lọ, Ọlọ́run foríjì, nítorí tó bá délé a ní òun jòdà, òun jòdà náà ní máa wí ibi àwọn ọbọ̀ Òkè Ògùn tá a bá ti lọ ọbẹ̀. Ọlọ́run foríjì bàbá wa. So Ọlọ́run máa bẹ ṣé o, Ọlọ́run bá ẹ ṣe gbogbo ẹ máa fẹ́ òun lọ káàkiri. Mo fẹ́ kó gbé development Ọ̀yọ́ State dání, ṣó ń gbọ́? Ọlọ́run sì máa fún ẹ ṣe, Ọlọ́run máa fún ẹ ṣe. Tó bá gbé dání, má gbàgbé, má gbàgbé òkè o. Ọlọ́run sì máa fún ẹ ọ̀rẹ́ ọ̀dà yóò gbé wa dání, yóò gbé wa dání, yóò gbé wa dání. Yóò máa ṣe é ṣe o. Tó àwọn, alright, àwọn ìmáàmù wa, àwọn babaláwo wa ní wọ́n fún ẹ ládùúgbà kíákíá, àbí ẹ ti gbàdúrà fún ni.
Ìró là ń gbọ́ tẹ́lẹ̀, ààrẹ Olúkòso, Olúbàbí rèé, àwa rèé, òòṣà náà tó fún wa ní gbólóhùn kẹ́kí wọn tó gbàdúrà. Àdúrà ṣókí. Adéyẹmọ Sunday Ìgbòho.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fara balẹ̀. Àwọn ẹ ti dí àwọn olóyè kábíyèsí lójú ń bẹ̀ yẹn. Ẹ kúrò ń bẹ̀ yẹn, ẹ kúrò ń bẹ̀ yẹn, ẹ kúrò ń bẹ̀ yẹn, ẹ kúrò ń bẹ̀ yẹn. Tàbí kẹ́ bẹ̀rẹ̀, tàbí kẹ́ bẹ̀rẹ̀ lọ́lẹ̀. Ẹ bẹ̀rẹ̀ lọ́lẹ̀, ẹ lọ́lẹ̀, ẹ lọ́lẹ̀. Ẹ bẹ̀rẹ̀, ẹ jẹ́ káwọn olóyè kábíyèsí, ẹ jẹ́ káwọn rí kábíyèsí, ẹ bẹ̀rẹ̀ lọ́lẹ̀. Ọkùnrin, bẹ̀rẹ̀, bẹ̀rẹ̀ lọ́lẹ̀, bẹ̀rẹ̀ lọ́lẹ̀. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Mo kí Ọlọ́run ọba tí ó ní mí, ọba tó lẹ̀mí mi lọ́dọ̀, ọba tó lágbára láyé àti lọ́run, ọba tó lohun gbogbo tó lè ṣe, ọba tó ní agbára ju gbogbo àwọn ẹ̀dá tó dá lọ, tí ó dẹ̀ sí ẹ̀dá kankan tó dá tó lágbára jù lọ. Mo fìbà fọ́lọ́run torí pé òun ló lẹ̀mí mi lọ́dọ̀, òun ló dá sí dàsìkò tá a wà yìí. Mo dẹ̀ máa ń sọ ń gbogbo ìgbà pé òun nìkan lọ́ba tó lẹ̀mí mi tó lè gbà, kò sẹ́dá tó lè gbà, kò dẹ̀ ní gbà báyìí. Ọlọ́run ní gbẹ̀mí gbogbo, Ọlọ́run ní gbẹ̀mí gbogbo wa. Lẹ́yìn náà, mo kí bàbá mi Òǹjò. Eléyìí ni ẹ̀ẹ̀kejì tí màá wá sọ́dọ̀ kábíyèsí. Gbogbo ìgbà ni kábíyèsí dẹ̀ máa ń wà pẹ̀lú mi, máa ń ṣàdúrà sórí nǹkan, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ, bàbá dúró pẹ̀lú àdúrà àti gbogbo nǹkan àti pípè pé ọmọ mi, Ọlọ́run ò ní fi wíwá tó wá yẹn ṣe àṣẹmọ́, ó tó padà wá. Ó dẹ̀ rí bẹ́ẹ̀. Bàbá ní ogun yẹn ò ní gbé ẹ lọ, bó tilẹ̀ kó le tó, àmọ́ ọmọ ń sọmọ lóòkú bẹ́ẹ̀ ni àní símọ́ ya ẹ̀. Ojú ní sì ń kábòjì, òòrùn ń bọ̀ ń bẹ̀. Gbogbo ohun tó ń ṣe tí wọ́n ń bínú sí tán ní kí wọ́n lọ pẹ́ máa padà, ó ti ń ṣẹlẹ̀. Àfi ká wá bá a ṣe máa fòpin sí. Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn kábíyèsí, Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn. Ìlú yóò ní bàjẹ́ mọ́ yín lọ́wọ́, gbogbo ìpínlẹ̀ yóò ní bàjẹ́. Mo fi gbogbo ọba pátápátá bẹ̀ látòrí bàbá wa láàfin, ikú bàbá yìí, aláṣẹ ìké òrìṣà òrìṣà, mo fi kí yín, Ọlọ́run jẹ́ mi yóò gùn. Mo wá fi bàbá mi Olúgbọ́n torílé gbọ́n, bàbá mi Francis Olúgbọ́n, ẹ bá ń ṣe kábíyèsí. Mo fi kí yín bàbá, màá rí yín pẹ́, màá rí yín pẹ́, ẹ mọ̀mọ́ sí, ẹ mọ̀mọ́ sí. Lásìkò tí ìlú yóò da jù báyìí lọ, gbogbo tẹ́ ń fẹ́ fún ìlú yìí kọjá síkò yín kó fi lè wà nù ìwé tán lójú ayé yín, Ọlọ́run ṣe fún yín. Lẹ́yìn yín, ìlú yóò tún ní bàjẹ́. Mo wá sí bẹ́ẹ̀, mo kí gómìnà wa torí pé mo rí pé kábíyèsí wọ́n ń ròyìn gọ́fúnà wa, ẹnjìnìà Olúwaṣèyí Mákindé, ó ṣe ń ṣe pẹ̀lú wọn. Ọlọ́run ní jẹ́ kí tiwọn náà bàjẹ́, Ọlọ́run ní bà tiwọn náà jẹ́, Ọlọ́run ní jẹ́ kí wọ́n jábọ́, àwọn náà máa mọ̀ ṣe. Mo wá kí pírẹsidẹ́ǹtì wa, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, fún oore tí wọ́n ṣe fún wa, torí pé àwọn kan ti ṣe, tí wọ́n ti ṣe pírẹsidẹ́ǹtì Nàìjíríà tí wọ́n rántí wa, ṣùgbọ́n láti dúpẹ́ lọ́wọ́ wọn náà tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, a dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ti rántí wa. Wọ́n gbé university, Federal University, wọ́n gbé wá sí Òkè Ihò. Kì í ṣèlú Òkè Ihò nìkan ní ó jàǹfààní ẹ̀, gbogbo Òkè Ògùn pátápátá, gbogbo ilẹ̀ Yorùbá gan ni. Ẹ̀hẹ́. So kì í ṣe pé, but Ọlọ́run ti ṣe pé Òkè Ihò ní bàbá Bọ́lá Ahmed Tinubu gbé sí. Á láti dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ti rántí wa. Ọlọ́run jẹ́ kẹ́mi tí wọ́n ní ogun, torí pé bàbá fẹ́ kí n ṣàdúrà fún wọn ni bàbá ṣe sọ̀rọ̀ débẹ̀ pé wọ́n gbé yunifásitì wá sókè Ògùn sílùú Òkè Ihò, Federal University tẹ́lẹ̀ táwọn tí ń wá táwọn kan ò gbé wá.
Bàbá Tinubu gbé fáwọn. Ọlọ́run jẹ́ mi tí wọ́n ní ogun. Ọlọ́run ọ̀dẹ̀ níjọ́ bàjẹ́, Ọlọ́run níjọ́ bàjẹ́, Ọlọ́run ní balẹ̀ Yorùbá jẹ́. Gbogbo àwọn agbésùmọ̀mí tó ń jiyàn gbé káàkiri, ẹ wo bí wọ́n ṣe ṣe Kwara, bí wọ́n ṣe ṣe gbogbo yamayama. Ọlọ́run bá tó láyé tọ́lọ́run, gbogbo àwọn tó ti bógun yẹn lọ ní Kwara, Ọlọ́run ó pàṣìṣe wọn rẹ́. Gbogbo àwọn tó sì wà lọ́wọ́ àwọn tó ń jí gbé tó ń tí gbélẹ̀, Ọlọ́run kò sí wọn nú, yóò jẹ́ kán gbé wọn lẹ̀. Bí ọ̀dẹ̀ kó sí wọn nú, yóò lo àwa ọmọ Yorùbá tá lọ ọbẹ̀ táwọn lọ kó sí wọn nú fúnra wa, tá a fi gbà wọn kó ń bẹ̀. Ọlọ́run ràn wá lọ́wọ́. So mo wá kí kábíyèsí. Lẹ́yìn náà, mo fi bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, mo fi kí gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá. Ọlọ́run jẹ́ kẹ́mi yín ogun, ẹ̀ ní parẹ́, ẹ̀ ní parẹ́, ẹ̀ ní parẹ́, ẹ̀ ní parẹ́. Àlùbáríkà tó lọ́jọ́, àlùbáríkà tó nílùú. Yes sir. Àwọn náà mọ kọ́kọ́ dákọ̀ àwọn Aláàfin ikú bàbá yìí, mọ́kọ́ dákọ̀ Aláàfin ikú bàbá yèyé, aláṣẹ ìkejì òòṣà abẹ́ẹ̀kọ́. Mo wá kí bàbá Ọ̀ọ̀nìrìṣà gangan, mo wá kí wọn, mo fi wọ́n ṣe ìpalẹ̀mọ́ gbogbo ẹ̀. Bí mo ṣe ṣe nìyẹn. Kábíyèsí, ọmọ Yorùbá ni mí tí mo dẹ̀ kọlà, ọmọ aládìkún dẹ̀ ni mí, mo dẹ̀ mọ̀túmọ̀ ẹ̀, ó dẹ̀ yé mi sí. Ẹ̀yin lẹ bí mi, mo dẹ̀ kọlà sójú, ìlà tí mo dẹ̀ kọ dẹ̀ rèé, ó yé mi sí. Ọmọ ọba ni mí, ọmọ ọba ni mí, tọmọ yìí ọba tó mọ̀pọ́nlé ọba tí òye dẹ̀ yé, ìtẹ́ dẹ̀ yé mi, àdẹ̀lé pàtẹ́rẹ́. Bàbá mi, ẹ̀mí yóò gùn fún mi. Kábíyèsí, ìtẹ́ yé mi dáadáa, àdẹ̀lé parẹ́. Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn, Ọlọ́run jẹ́ kẹ́ pẹ́ fún mi. Ìlú yóò ní bàjẹ́, ìlú ò ní dàrú. Kábíyèsí, ẹ pẹ́ fún mi, ẹ ní jábọ́, ẹ ní jábọ́, ẹ ní mọ̀sàrí ọmọ o, ẹ dẹ̀ ní mọ̀sàrí aya. Gbogbo tẹ́ ń fẹ́ kí ìlú yìí pé Ọlọ́run ṣe fún ìlú, Ọlọ́run sì bẹ́ẹ̀ lọ fún yín. Ẹ ṣé kábíyèsí, ẹ ṣé kábíyèsí.
Ní báyìí, bàbá wa wáyé wá ṣe rere, wọ́n gbàdúrà pápápá.
A ní àwa media kan ní Kájọlà ń bí, tá à ń jẹ́ Kájọlà Media Organizations. Àwa ní Kájọlà ń bí organization wa.
Olóyè Sunday Ìgbòho, ọba tó ní kí ìmọ́lẹ̀ wọn tàn kárí ayé, ìmọ́lẹ̀ náà Ọlọ́run má jẹ́ ó wọ́ọ̀kùn. Ọba tó ń bá yín ṣe é bọ̀ látijọ́ tí wọ́n ti bí yín títí dèní, òun náà ní bá yín ṣe é dòní, òun náà ní ó tún bá yín ṣe lọ láéláé. Ọlọ́run má jẹ́ wó lulẹ̀, má jẹ́ parẹ́. Wọlá pé ń bọ̀wọ̀ fáwọn àgbà, ẹ bọ̀wọ̀ fáwọn aṣíwájú nínú ìlú, Ọlọ́run máa ṣe dáadáa fún yín. Ìṣọ́ Ọlọ́run tó nípọn tó jẹ̀wé lọ, tọ́lọ́run gbé wọ Jálútà, Ọlọ́run bá gbé wọ yín. Ojúkójú ọwọ́ kọ́wọ́ ò ní kàn yín. Ọlá aláìláìláìlá. Ẹ jẹ́ pé Allah, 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 Allah. Wọ́n lápẹ́ lè kéé jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run bá fààbò rẹ bò yín, bá fààbò rẹ bò yín, bá fààbò rẹ bò yín. Gbogbo àdáwọ́lé yín, àdọ́kànlé yín, Ọlọ́run jẹ́ ó ṣẹ. Ọlá la haula wala quwwata illa billahi ìlà. Sallu ala nabiyil karim.
Bàbá wa jẹ́ Owólabí, wọ́n gbàdúrà.
Ní orúkọ Jésù Olúwa wa, ògo Jésù kó bo ìlú yìí, bẹ́ẹ̀ ṣe lọ kó ló máa bá yín lọ, àṣẹ yẹn kó má ṣe kúrò lára yín, Jésù Olúwa wa.
Ní báyìí, Àràbà fọ́ gbàdúrà fún ìlú yìí àti
Àṣẹ, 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 àṣẹ. Àdúrà yóò gbà bàbá, àdúrà yóò gbà bàbá mi, àdúrà yóò gbà, ọkàn yóò balẹ̀, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. Ifá ní igi ńlá ìní pa gbogbo lẹ́nu mọ́, ọ̀pọ̀ wà wá kọ̀rọ̀ wọ̀ sí. Ó ní kẹ́nikẹ́ni má ṣe súnga lára òun kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́. Adíáfólógbò dúdú èsè nígbà tí ń ṣàwọ̀ ọdẹ lọ, wọ́n ní kò ní dé, wọ́n ní kò ní bọ̀, ó ní irọ́ ni wọ́n pa, ṣùtí ni wọ́n ń ṣùtà. Ifá gbọ́ wọn, ó rí wọn rí wọn, ó ní gọ́lọ́la ó máa lọ.
Gọ̀lọ̀lá ó máa bọ̀, àwa wá dológbò dúdú èsè. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. Gbogbo èròǹgbà yín fúnlẹ̀ Yorùbá yóò wá sí ìmúṣẹ. Gbogbo ogun tó dẹ̀ ti jà yín sẹ́yìn kò ní gbórí mọ́, èyí tó ti ṣe ò ní gbórí mọ́. Ifá ní fúnra fapá kógi ní sọra ẹ̀dókùn fún gi díá fún Ọ̀rúnmìlà. Bàbá ń jẹ láàrin elénìní ìjẹ́ ifá mi ni ó yọ̀dà bẹ́ wọn lórí. Gbogbo àwọn tó bá tún ṣaburú mi lẹ́yìn èyí tó ti ṣe, Ifá pa wọn jẹ níta níje. Ifá ńlá, Ifá ní igun ńlá ní forí jẹbọ làápẹ́ babaláwo tó gbójú. Ifá ńlá tó Ifá ńlá nípa babaláwo tó gbójú jẹ. Yáfọ̀ Ọ̀rúnmìlà, bàbá ń jẹ láàrin ọ̀tá, ẹbọ ọwọ́ ni ó ṣe. Ìjẹ́ ìwẹ́rí olókun tó fojú dolókun, olókun ní pa. Ìwẹ́rí ọlọ́ṣà tó fojú dọlọ́ṣà, ọlọ́ṣà ní pa. Gbogbo ẹ tó bá fojú di yín tó níbi tẹ́ ẹ̀ lọ ẹ̀ ní débẹ̀, Ifá pa wọn níta níje. Ẹ gúnlẹ̀ sébùté ayọ̀. Gbogbo àwọn tó ti sọnù lẹ́yìn yìí, igba rúmọ ló fọ̀pọ̀ rọ́pò. Gbogbo nǹkan ní tíjọba gbẹ́sẹ̀ lé, wọ́n wọlá ojú òní, wọ́n tú sílẹ̀. Ẹ̀yin náà wá rí tú sílẹ̀, bẹ́ẹ̀ ní wá sílé ní ìlànà amnesty mọ́, torí gbogbo bóyá ṣẹlẹ̀ làwa ń rí. Àtijọ́ pàdé rí Dubai dáadáa, bọ́ ẹ lè rántí mọ́. Ẹ ní bá amnesty wá mọ́ Nàìjíríà. Nẹ́sọ̀ àtẹ́bá máa wá báyìí, ẹ gbàlù, tẹ́ máa jó, tẹ́ máa yọ̀. Bẹ́ẹ̀ ni ó rí o, yóò rí bẹ́ẹ̀ o. Èyí tí mo wí lónìí, ọṣẹ ló ní ọṣẹ, oṣù ló ní ọmọ súnlẹ̀. Tọmọdé bá kékeré bá mọ́ṣẹ́ alọ́ṣẹ, tágbà bá mọ́ṣẹ́ alọ́ṣẹ, kọ́ṣẹkọ́ṣẹ tìlákọ̀ṣẹ, aṣọ kálọ káfí dóró, aṣọ rẹ̀ ní fítà pẹ́ lọ́dẹ̀. Ọjọ́ àkérídọ̀pọ̀ bá fojú kọlẹ̀, ọjọ́ náà ní kẹlẹ̀ lákọ̀ọ́pá. Etí mo bẹ́ẹ̀ yóò rí iṣẹ́ yóò ṣe bẹ́ẹ̀ o. Àdúgbò o.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ìlú Òkè Ògùn náà ni a wà pẹ̀lú bí olóyè Sunday Igboho bó ṣe gúnlẹ̀ sí ìlú Òkè Ògùn níbí. Àwọn èèyàn ti pọ̀ bìbà láàfin kábíyèsí Òǹjò tilẹ̀ Òkè Ògùn. Olóyè Sunday Igboho ó ti wá ṣe àbẹ̀wò ẹlẹ́bẹ̀wò sí kábíyèsí Òǹjò tilẹ̀ Òkè Ògùn. Ibẹ̀ náà ni a wà lọ́wọ́lọ́wọ́. Olóyè Sunday Igboho náà ni ó ń jáde bọ̀ yìí. Olóyè Sunday Igboho náà ni ó ń jáde bọ̀ yìí. Mo ti sọ microphone mi kan lò. Ó kù báyìí, ó kù báyìí.